Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí. Ìròyìn ní ìṣẹ́jú àyára wọn sétí gbọ̀nyìn láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn. Ìjọba àpapọ̀ ti sọ lọ́jọ́bọ̀ pé àwọn yóò san ìdápadà owó fún gbogbo àwọn tó ní dúkìá ní òpópónà 700 kìlómítà tó lọ láti ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Calabar. Ilé ẹ̀kọ́ gíga fásitì ti Májẹ̀mú, ìyẹn Covenant University, ti gbégbá orókè ju fásitì ti ìlú Ìbàdàn lọ, tí fásitì onímọ̀ ẹ̀rọ FUTA ní ìpínlẹ̀ Àkúrẹ́ sì jẹ́ ilé ẹ̀kọ́ fásitì tí ó dára jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà kejì ní ìbámu sí Times Higher Education 2024 rating. Olùdámọ̀ràn pàtàkì tẹ́lẹ̀ rí fún gómìnà àná lórí mídíà ní ìpínlẹ̀ Rivers, Ọ̀gbẹ́ni Opunabo Inko-Tariah, ti sọ pé gómìnà tó wà nípò lọ́wọ́lọ́wọ́, ìyẹn Gómìnà Siminalayi Fubara, ń gbádùn àtìlẹ́yìn ìjìnlẹ̀ ní ìpínlẹ̀ náà látàrí àṣà aṣáájú rẹ̀ àti àwọn ètò ìmúlò tí ìṣàkóso rẹ̀ bẹ̀rẹ̀. Ikọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ya wọ agbègbè mìíràn ní ìpínlẹ̀ Delta, wọ́n mú èèyàn 10, wọ́n sì ba àwọn ilé jẹ́. Látàrí iná tó ṣẹ́yọ láìpẹ́ yìí ní ọjà kan lágbègbè Island ní ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú lánàá tẹnumọ́ pé àwọn ilé tí ó bá kùnà ìdánwò dúdúró ṣinṣin, wíwó ni wọn yóò wó wọn palẹ̀ láti lè fààyè gba fífọ ọjà Dòsùnmú àti agbègbè rẹ̀ mọ́. Ilé-iṣẹ́ fún ìṣàkóso àti ìdènà àrùn, ìyẹn NCDC, ti ṣe ìjẹ́rìísí ikú àwọn èèyàn 150 látàrí àìsàn ibà lásà láàrin oṣù kìíní sí oṣù kẹta ọdún 2024 ní ìjọba ìbílẹ̀ 125 ní àwọn ìpínlẹ̀ 27 lápapọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti sọ pé àwọn ti mú Ọ̀gbẹ́ni Nicholas Charles kan fún ẹ̀sùn pé ó lu ọ̀rẹ́ ẹbí wọn kan pa ní Asaba, olú ìlú ìpínlẹ̀ náà, nítorí awuyewuye kan tó wáyé láàrin wọn. Ìdílé olóògbé Abímbọ́lá Ògúnbànjọ, tí ń ṣe alága tẹ́lẹ̀ rí ti Nigerian Exchange Group, tí ó kú nínú ìjàmbá ọkọ̀ òfurufú ti South Carolina ní oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, ti fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọkọ̀ òfurufú Amẹ́ríkà náà fún àìbìkítà pé ojú ọjọ́ kò dára kí ọkọ̀ òfurufú náà tó rin ìrìn àjò náà. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ fásitì Wukari méjì ní ìpínlẹ̀ Taraba tí wọ́n jí gbé lọ ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ti gba òmìnira padà sílé. Olórí ẹ̀ka àlàyé àti ìlànà ti ilé ẹ̀kọ́ náà, Ìyáàfin Ashu Agbu, ló ṣàfihàn èyí. Alákòóso ìjọba ìbílẹ̀ Àríwá Umuahia, Victor Ikeji, lọ́jọ́rú sọ pé àwọn agbègbè tí àwọn ọ̀daràn fi ṣe ibi ìpamọ́ wọn ni yóò di wíwó lulẹ̀, tí ìjọba yóò sì kọ́ ibi ìgbọ́kọ̀sí àti ọjà sórí ilẹ̀ náà. Àwọn jàǹdùkú ti pa àgbẹ̀ méjì níbi ìkọlù tuntun tó ṣẹ̀ṣẹ̀ wáyé ní àwùjọ Umogidi ní ọgbà ìgbìmọ̀ Etekpa ní agbègbè ìjọba ìbílẹ̀ Otukpo ní ìpínlẹ̀ Benue. Àwọn ọmọ àwùjọ méjì mìíràn farapa tí wọ́n sì jí àwọn kan gbé lọ. Olùdíje ipò gómìnà fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ìdìbò ọdún 2023 ní ìpínlẹ̀ Ògùn, Ládi Adébútù, lọ́jọ́bọ̀ ṣàlàyé ìdí tí òun fi pàdánù ìdìbò gómìnà náà látàrí pé òun kọ̀ láti tọpa ọ̀nà ìpáǹle àti títa ẹ̀jẹ̀ sílẹ̀. Àjọ tó ń bójútó lílo oògùn àti oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, ti fòfin de oògùn Benylin Pediatric Syrup tí iléeṣẹ́ Johnson and Johnson PO ṣe. Ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà ti kéde áàpù kan tí wọ́n ń pè ní Citizen Delivery Tracker App tí wọ́n lè fi wo bí àwọn mínísítà àti àwọn olórí ìjọba ṣe ń ṣiṣẹ́ sí. Orílẹ̀-èdè Russia ti rán àwọn olùkọ́ ológun lọ sí ìpínlẹ̀ Niger Láti kọ́ àwọn ọmọ ogun ìbílẹ̀ ní iṣẹ́ ogun. Àwọn agbébọn kan ní alẹ́ Ọjọ́bọ̀ jí akọ̀ròyìn ti iléeṣẹ́ móhùnmáwòrán Channels tí ó kalẹ̀ sí ìpínlẹ̀ Rivers, Ọ̀gbẹ́ni Joshua Rogas, nítòsí ilé rẹ̀ ní Rumuosi ní Port Harcourt. Wọ́n sì ti ń béèrè 30 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìràpadà ẹ̀mí rẹ̀. Ọ̀dọ́ kan tí wọ́n mọ̀ sí Titus Dokwa David ti ṣàlàyé bí àwọn ọmọ ẹgbẹ́ Civilian Joint Task Force ṣe fìyà burúkú jẹ ẹ́ tí wọ́n sì tì í mọ́lé látàrí pé ó gé irun afro sórí. Pápákọ̀ òfurufú Gatwick ti gba àwọn èrò níyànjú láti bẹ̀rẹ̀ ìrìnàjò wọn tó kù láti London Gatwick sí ìpínlẹ̀ Èkó nípa lílo bàálù afẹ́fẹ́ àlàáfíà, ìyẹn Air Peace. Ilé-ẹjọ́ gíga kan tí ó kalẹ̀ sí agbègbè Ìkẹjà ní ìlú Èkó ti fún gómìnà tẹ́lẹ̀ rí ti báńkì àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, Godwin Emefiele, ní bẹ́ẹ̀lì 50 mílíọ̀nù náírà. Mínísítà fún iná mọ̀nàmọ́ná Adébáyọ̀ Adélábù sọ pé owó iná mọ̀nàmọ́ná yóò dínkù bí òṣùwọ̀n owó pàṣípààrọ̀ ilẹ̀ òkèèrè bá wálẹ̀ sí abẹ́ 1,000 náírà. Ìròyìn fún ìṣẹ́jú àyà tòní òní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Olúwatósìn. Ẹ kúṣẹ́ òpin ọ̀sẹ̀.
Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú.